Hey guys, báwo ni dé yín? Ah, ẹ̀yin tèmi, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kú bó ṣe bójú ọjọ́ ṣe rí Nàìjíríà o. Wọ́n ṣàfẹ́ ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n fẹ́ sọ ojú ọ̀run funfun, wọ́n fẹ́ sọ di dúdú. Wọ́n fẹ́ dọwọ́ bo ìmọ́lẹ̀. Wọ́n ṣàfẹ́ kí òkùnkùn borí. Ọlọ́run tó dẹ̀ dá ayé àtọ̀run gan-an kò ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe bókùnkùn ló kọ́kọ́ wà. Ó dẹ̀ pàṣẹ kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ dẹ̀ borí ẹ̀. Kí ló dé táyé wa máa ń lé ìmọ́lẹ̀ kiri tó jẹ́ pé ìmọ́lẹ̀ yẹn náà fẹ́ pa? Ọlọ́run tó ṣẹ̀dá òkùnkùn, Ọlọ́run ló pe ìmọ́lẹ̀ pé kí ìmọ́lẹ̀ wa jọba lórí òkùnkùn. Kí ló dé tí ayé máa ń fẹ́ ṣe nǹkan against Ọlọ́run? Ẹ kújọ́ mẹ́ta, ẹ má bínú pé mi ò kí yín. Ẹ wò ó, bó ṣe ń sọmọ eku ló ń sọmọ ẹyẹ, bó ṣe ń ṣe ní Nàìjíríà ló ń ṣàánú ń bí. Pẹ̀lú òtútù tó tiẹ̀ tún wá dé yìí, òtútù yẹn tún jẹ́ kí gbogbo ẹ̀ kó dọ̀ọ̀. Ikú Mohbad kò tí ì kúrò lára mi. Ọlọ́run ọba, èmi tí mo kọ́kọ́ ń gbé tí mi ò mọ̀ rí, mi ò gbọ́ rí, mi ò mọ̀ pé nǹkan ló kọ OPP ó pọ̀ kan sí mo ṣẹ̀ mọ̀ kéèyàn lókìkí tó yẹn kẹ̀dẹ̀ waste dànù Nàìjíríà. Má rò pé bóyá family ẹ̀ ló sọ ògo nù o, Nàìjíríà ló sọ ògo nù o, odidi orílẹ̀-èdè ló sọ ògo yẹn nù. Eléyìí ló dẹ̀ jẹ́ kó wá tún hàn gbangba gbangba wípé ọmọ aráyé, kí ló dé ta fẹ́ràn òkùnkùn jùmọ́lẹ̀ lọ? Oríṣiríṣi àṣírí tá à ń gbọ́ tó ń wọlé ẹ lórí òjòrí. Ọ̀tọ̀ ní tìyàwó, ọ̀tọ̀ ní tìyá, ọ̀tọ̀ ní ti bàbá, ọ̀tọ̀ ní tàwọn ará àdúgbò, ọ̀tọ̀ ní tàwọn cousins, ọ̀tọ̀ ní tàwọn tó jọ ń ṣiṣẹ́ pọ̀. Oríṣiríṣi oríṣiríṣi. Ìmọ́lẹ̀ máa dáràn o. Ẹ ìmọ́lẹ̀ máa dáràn o. Ọlọ́run tó dẹ̀ ṣẹ̀dá gan-an, bó ṣe ṣẹ̀dá ìmọ́lẹ̀ ló ṣẹ̀dá òkùnkùn. Ìmọ́lẹ̀ ṣe wá rògo lọ́wọ́ yín báyìí tó jẹ́ wípé ẹ ṣáà máa fẹ́ pa ni? Tẹ́ ẹ bá dẹ̀ rí ìmọ́lẹ̀, ẹ máa fẹsẹ̀ kọ́. Lẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ nú òkùnkùn gan, ẹ máa fẹsẹ̀ kọ́. Ẹ ah, kó ní kálukú tó ń gbé ìmọ́lẹ̀ kiri kó yá ṣọ́ra rẹ̀ o, kó yá lọ wá ìmọ́lẹ̀ kún ìmọ́lẹ̀ rẹ ni o. Ah, ọ̀tọ̀ ní ìmọ́lẹ̀ candle o, ọ̀tọ̀ ní ìmọ́lẹ̀ àtùpà o, ọ̀tọ̀ ní ìmọ́lẹ̀ kẹ ẹ oòrùn. Kó ní kálukú yá lọ wá ìmọ́lẹ̀ kún ìmọ́lẹ̀ ní o. Níbi tó ń bá ọ̀rọ̀ yìí lọ báyìí, ó ní agbára o. Kàyéfì ni o. Ikú Mohbad ní agbára o. Ó yà wọ́n lẹ́nu lóòótọ́, wọn mọ̀ wípé ẹ ó lè rí báyìí. Wọ́n rò pé káwọn parun ni, ṣùgbọ́n wọn lọ́hùn bó ṣe ń jà ẹ, bó tẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ náà ló tún jáde tó fi ń chase the cloud. Ẹ òní míì jáde tí ò wòlíì rí lórí ọ̀rọ̀ Mohbad, ó ti di wòlíì, ó ti di wòlíì, ó ti dìránṣẹ́ Ọlọ́run, ẹni tí ò wòlíì rí tí gbogbo ayé mọ̀. Ah, àwọn èèyàn àṣẹ fẹ́ràn yìí, á dẹ̀ tún máa ṣe sójú táyé, á tún máa ṣe síta gbangba. Bàbá wọ Ọ̀yọ́ model, mo kí yín o. Kò sí ilé, kò sí èèyàn òdodo kan tí ò mọ̀ ikú Mohbad lára, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti àtẹlẹ́sìn àbáláyé. Kò sí èèyàn òdodo kan tó jólódodo kó má mọ Mohbad rí. Kò sí èèyàn òdodo kan. Oríṣiríṣi náà la dẹ̀ ń gbọ́ nípa ọ̀rọ̀ bàbá ẹ̀ wípé bàbá yẹn ò mọ nǹkan kan sí i, pé wọ́n fẹ́ ti bàbá yẹn, wọ́n fẹ́ tì í lágàdàgodo lẹ́nu ni. Wọ́n fẹ́ ti bàbá yẹn lágàdàgodo. Ẹ̀dẹ̀ mọ̀ páwọn ará bíi tán láwọn fẹ́ autopsy, wọ́n ti jáde, wọ́n ti ní kéèyàn kankan má sọ̀rọ̀. Ṣé wọ́n rò pé wọ́n lè pa ohùn mọ́ gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu ni? Ṣé wọ́n rò pé wọ́n lè pa ohùn mọ́ gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu? Wọ́n lè pa ohùn mọ́ gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu, nítorí wípé à ń gbọ́ ń sìn wípé ìyá ìyàwó nǹkan kan bọ́gà ọlọ́pàá ni. Ta tún gbọ́ nìyẹn, wọ́n lọ́gàá ọlọ́pàá ni ìyá ìyàwó. Ẹ jẹ́ n kúrò nínú kí n wá bí mo ṣe fẹ́ kúrò nínú kínní. Wọ́n lọ́gàá ọlọ́pàá ní ìyá ìyàwó o, pé wọ́n sì ti ń halẹ̀ mọ́ bàbá ọkọ, pé gbogbo àtàmọ́ tí bàbá Mohbad ń sọ yẹn, pé ìbẹ̀rù ló fi ń sọ, torí ọ̀rọ̀ bàbá yẹn ń tàsé jù. Ìbẹ̀rù ni bàbá fi ń sọ. Bàbá dẹ̀ kọ́ náà ń fún lówó o, bàbá kọ́ náà ń fún lówó. Gbogbo most of owó ọ̀dọ̀ ìyá náà ló ń lọ. Kò sí ní tó burú mbẹ̀, kò sí ní tó burú, torí ìyá náà ló dẹ̀jẹ̀ sí ọmọ ẹ̀ lójú. Ṣùgbọ́n ṣẹ́nu Mohbad gan lè dùn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dẹ̀ ń rí Mohbad tó ń rí lójú àlá, rí lójú gbogbo ẹ̀, láwọn tó rí dáadáa ni, àwọn tó rí gidi tí ò ń ṣe pé bóyá wọ́n ń parọ́ àbí wọ́n fi ń chase cloud. Wọ́n lè má rí, wọ́n lè má rí.
Kò tí ì sinmi, kò tí ì lè sinmi. Àwa gan ò jẹ́ ó sinmi, tó ráàrin wa ló yẹ kó sì wà. Ẹ má bínú gbogbo ariwo yìí o. Àwa gan ò jẹ́ kó sinmi, à jẹ́ kó sinmi lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń tọrọ ìsinmi fún, ẹ má ti tọrọ ìsinmi fún ọmọ yẹn o. Ọmọ yẹn, èjì ẹ̀kọ́ ló lọ ń sinmi lọ́hùn o. Ẹ jẹ́ kó ṣe iṣẹ́ ìdojú àmì o. Bó ṣe ń wọlé kiri, iṣẹ́ tó dẹ̀ ń ṣe, ó ń pọ̀, ó pọ̀ káàkiri, ó ń farahàn everybody. Ẹni tí ò farahàn, ara ẹ̀ á kàn déédéé dìde. Ẹni tára ẹ̀ ò kàn déédéé dìde, á kàn ṣáà máa gbọ́ orin ẹ̀. Ẹni tí ò gbọ́ orin ẹ̀, á kàn ṣáà máa ronú pa Mohbad. Gbogbo ohun tó fẹ́ lọ wò lórí Facebook, Mohbad ni. Tó bá bọ́ sórí Instagram, Mohbad ló fẹ́ rí. Anything about Mohbad, gbogbo bó ṣe ń farahàn léléyìí o. Gbogbo ohun tó bá fẹ́ tó, gbogbo bó ṣe ń lọ Nàìjíríà, gbogbo atẹ́gùn tó ń fẹ́ ń sìn, atẹ́gùn Mohbad ni. Wọ́n pa ọmọ ológo dànù nítorí kíni? Nítorí kíni? Ṣé nítorí owó? Ẹ̀yin kan wá ń jáde, ẹni kò sùn. Ẹ dẹ̀ má gọra yín, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Darkman ti sọ gbogbo ọ̀rọ̀ o. Gbogbo àwọn tó ń jáde yìí, wọ́n sponsor wọn ni o. Most of them, 80% of gbogbo àwọn tó ń jáde sọ̀rọ̀ nípa Mohbad, wọ́n sponsor wọn ni, wọ́n sponsor wọn ni. Nígbà tí odidi Mohbad, nígbà tó wà láyé, tí ò gbé báàgì fún ẹ, kò bẹ́ẹ̀ gbé báàgì ẹ rí, kò gbé báàgì àpamọ́ ẹ lọ́wọ́ rí, wá lórí lójú olóhùn olórí inú vision, ó bẹ́ẹ̀ gbé báàgì wọ́n. Most of them, they are sponsored agents tó ń sponsor wọn láti wá yí narrative. Àwọn ọmọ Nàìjíríà náà dẹ̀ ń wò wọ́n, because ọ̀rọ̀ lásán la mọ̀ ọ́ sọ, ariwo lásán la mọ̀ ọ́ pa. Orí online kan láti lè sọ̀rọ̀ àlẹ́rìí. Darkman ti sọ most of the things pragmatically. Nàìjíríà, ẹjọ́ wẹ́wẹ́ bóun náà la tún ròyìn. Wọ́n bá ní ká mẹ́rin kan jáde ńsìn, kò sẹ́rìí. Pàtì ẹ̀ tún wá lálẹ́ rí lọ́dọ̀ àwọn ta ni tọwọ́ ti wọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ẹ ó lọ. Mo ṣe fídíò kan lánàá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá mi like ẹ̀, tẹ́ bá mi pín. Ọ̀pọ̀lọpọ̀ kàn gbọ́ wípé ó lọ sí police station, ó lọ ṣe report. Ọ̀pọ̀lọpọ̀ kò wọ́n wádìí kí ló kọ sínú report ẹ̀. Nígbà tí mo dárúkọ ẹni, nígbà tí mo ṣàlàyé ẹ̀, tí mo ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá, tí gbogbo yín gbọ́ orúkọ ẹni tó ní ó rán òun láti wá bá òun jà, láti wá ṣá òun pa, ṣé gbogbo yín ò máa kọ kàyéfì odidi ọba ìlú kan inú Nàìjíríà yẹn náà dẹ̀ ní o? Ọ̀pọ̀lọpọ̀ àwọn irú èèyàn bẹ́ẹ̀ lẹ́dẹ̀ sì ń ṣe ráńkà dédé fún. Ọbásanjọ́ dẹ̀ jáde lọ́jọ́ sí gbogbo alábú. Mo wà lára àwọn tó gbé fídíò yẹn tí à ń sọ̀rọ̀ sọ́básanjọ́ pé ṣé yẹ kó máa bá àwọn ọba aládé wí. Àṣà ọwọ́ àwọn ará bí náà mọ́ àṣọwọ́. Nígbà míì, Ọlọ́run máa ń gbèjà wa mẹ̀kúnnù, á lo ara wọn láti dojúkọ ara wọn. Àwa náà la tún máa gbèjà wọn, àwa náà la tún máa bọ́ta la máa gbèjà wọn. Ọ̀rọ̀ ń bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ Mohbad. Ṣá máa lè rí, ṣé a ní ẹ̀rí tó tó láti lè gba justice fún Mohbad? Torí ẹ̀ lèmi ò ṣe dákẹ́. Lóòótọ́ mi ò sí Naija, but that is why I'm not keeping mute. Mi ò dákẹ́ nítorí wípé ó ń ká mi lára. Èèyàn ní ọ̀rọ̀ ṣe ni wò, ọ̀rọ̀ ṣe ni wò, ó ń ká mi lára bí ẹni wípé èèyàn mi ni, bí ẹni pé mo mọ̀ ọ́ rí. Ẹ jọ̀ọ́, ẹni gbogbo àwọn tán bá dẹ̀ ní tán ní sán ní ẹ̀rí báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò wá ta, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń sá. Irú bọ̀bọ̀ kan tó lòun mọ̀ dáadáa ń sìn, tó lòun máa sọ̀rọ̀, I think ara àwọn tó máa ń sọ̀rọ̀ lórí social media náà ni, tó máa ń sọ Yorùbá báyìí, tó ní òun ti mọ tí àbí tó lórí TikTok. Ẹ mọ̀ pé ní tó wà nínú ọlọ́tí ló máa ń pa á mọ́, tó wà nínú ìgò ló máa ń pa á mọ́ ọtí. Ó ní tán bá bí òun, ó ní tí ọlọ́pàá bá máa kó everybody, pé kán mú òun mọ̀ pé òun máa sọ̀rọ̀. Gbogbo àwọn tí Mohbad dárúkọ, ṣé wọ́n ti lọ bí wọ́n lẹ́jọ́? Tán bá tiẹ̀ wá tún bí wọ́n, ibo la ti fẹ́ rí ẹ̀rí wípé bọ́n ṣe pa gangan rèé? Tàdẹ̀ tún ń gbọ́ àwọn obìnrin míì tún ti ń jáde, tán ń gbọ́ ọmọ jáde, tán ní Mohbad làwọn bí ọmọ fún. Èmi ò doubt anybody o, but tèmi ni wípé nínú gbogbo wọn o, àti èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀, èyí tí ó bá yẹ ń tá a máa fi mọ̀ pé ọmọ Mohbad ni wọ́n, ní pé kán ṣe DNA. Kí ló burú nínú DNA? Kí ló burú mbẹ̀? Bó o sá fún DNA títí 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 nísìn, bó o bá wà ń lo òyìnbó, tó bá máa mọ́ ọmọ ẹ wá sílùú òyìnbó, wàá run DNA, ó di dandan. Kí ló wá ń sá fún? Kí ni ó lé nínú DNA? A mọ̀ wípé kíní fresh ṣó ti yé, ṣùgbọ́n ṣẹ́rí ìyá méjì ò kí ń jẹ òkú gbẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ló dé tí wọ́n ṣe ń béèrè DNA, pé ẹ ṣe bí Mohbad love ọmọbìnrin yẹn kó tó kú, ṣé ẹ̀yin ò gbọ́ ọ̀rọ̀ tí Mohbad sọ? Ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ nípa ìyàwó ẹ̀ kó tó kú? Then secondly, Mohbad tó love ìyàwó ẹ̀ ló ti lọ yẹn o. Ẹ Mohbad tó love ìyàwó ẹ̀ ló ti lọ yẹn. Àwọn ọmọ Nàìjíríà ló dẹ̀ ń gbèjà Mohbad báyìí. Tó náà kò dẹ̀ sí bí ìfẹ́ ṣe lè le tó tíyàwó máa kú, àmì tọkọ máa kú, tíyàwó máa lóun máa bá lọ. Kò sí bí ìfẹ́ yẹn ṣe lè le tó, kó gbéra jàn mọ́lẹ̀, kó sunkún sunkún, kó ṣe bí ọkọ bá ti kú, yóò ṣe 40 days ẹ̀ ní o. Lẹ́yìn ìgbà yẹn, ó ń jayé orí ẹ̀ lọ nìyẹn. Kọ́kọ́ tó gún gan tán bá tí mọ̀ gùn. Wọ́n dẹ̀ sọ wípé ìyàwó gidi ṣe ìyàwó burúkú ṣe é ní, ṣùgbọ́n àna burúkú ò ṣe é ní. Oríṣiríṣi là ń gbọ́ nípa ọ̀rọ̀ àna Mohbad o. Oríṣiríṣi là ń gbọ́ nípa ọ̀rọ̀ àna Mohbad. Wọ́n ti ní ọ̀gá ọlọ́pàá ni wọ́n. Ọ̀pọ̀ àwọn bóyá wọ́n ti fẹ̀yìntì, bóyá wọn ò fẹ̀yìntì, àmọ́ it's very pathetic, Mr. Kingsley Tèmítọ́pẹ́ Òkèrèkè. Ṣùgbọ́n wọ́n ní bí kulé ò bá pa ni, tòde ò lè pa ni o. Lóòótọ́, gbogbo ayé ti ń sọ pé kò sẹ́rìí wípé ẹ ṣé wọ́n ríbi tí Sam Larry ti gún lọ́bẹ ni, àbí ṣán ríbi tí ọ̀gbẹ́ni Naira Marley ṣó ti gún tó ti yìnbọn ni. Lóòótọ́ kò sí àti rí, ṣùgbọ́n bí kulé ò bá pa ni, tòde ò lè pa ni. Àwọn aráabí náà gbọ́n nígbà tí wọ́n tiẹ̀ ti tọ́rọ̀ ti ń kan ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba kan, àwọn náà fẹ́ ṣe lókù òru ni. Ẹ̀yin yan yí, ẹ jẹ́ apply sense, ẹ jẹ́ apply wisdom. Ọ̀rọ̀ gbogbo ala free láti sọ̀rọ̀ online lóòótọ́, ṣùgbọ́n ẹ máa gbé yẹ̀wò, ẹ má kàn jẹ́ ká máa sọ̀rọ̀. Bàbá kan mo wò báyìí, bàbá àgbàlagbà, ó sọ̀rọ̀, ó make comment sára fídíò tí mo jù láyé àná. Fídíò yẹn sì ń já ràn ìràn báyìí. Ó make comment pé nígbà tí kí ni ìwádìí fẹ́ dà, ẹni tó ti kú ti kú. Lóòótọ́, ẹni tó ti kú ti kú, ṣùgbọ́n bó dẹ̀ ṣe kú yẹn náà, ṣé ká máa wò ó ràn ni? Nítorí fi ń pa àwọn ọmọ Nàìjíríà ṣeré nìyẹn tán mú jẹ. Nígbà tó jẹ́ pé ẹni tó bá hùwà ìkà kò ní gbàdájọ́ ẹ̀. Ẹ ló ti lọ, ó ti lọ, ẹ fà wọn yẹn lẹ̀, Ọlọ́run á dájọ́. Ọlọ́run á dẹ̀ máa wò yín báyìí pé Ọlọ́run dúró dè yín pé kẹ́ gbé ìgbésẹ̀. Ẹ̀yin náà wá ń yí sórí Ọlọ́run pé Ọlọ́run á dájọ́, Ọlọ́run á dájọ́. Ẹ dẹ̀ mọ ìwà àwọn ọlọ́pàá wa wípé àṣeburúkú ṣe rere ni wọ́n. Àwọn tó burú nú wọn, wọ́n pọ̀ ju àwọn tó dáa nú wọn lọ. Mi ò lọ́lọ́pàá ò dáa o. Èmi ò ń kóyàn pọ̀, torí àwọn kan tó bá máa sọ̀rọ̀ nípa ọmọ Nàìjíríà báyìí, wọ́n á ní gbogbo ọmọ Nàìjíríà ni ò dá. Irọ́, èmi ò ń sọ bẹ́ẹ̀. Èyí tó dáa ó lè mọ́ tó èyí tí ò dáa. Àwọn tó dáa wà nù iṣẹ́ ọlọ́pàá náà tó yẹ pé wọ́n máa máa wò báyìí, wọ́n máa máa kọ hà ní wípé ah ah, tó máa máa ronú pé báwo lọmọbìnrin ọmọkùnrin ṣe fẹ́ rí ìdájọ́, pé báwo lọmọkùnrin ṣe fẹ́ rí ìdájọ́. Ọlọ́pàá sì ni wọ́n. Àìmọye àwọn lawyers báyìí ló máa máa sọ pé ah ah, ikú Mohbad dùn aráyé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní kó lọ sinmi, kò tí ì lè sinmi o, torí òun ló rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, òun ló ń mẹni tó pa òun. Ọ̀pọ̀lọpọ̀ prophet ló ti jáde pé àwọn rí nǹkan kan, àwọn ṣe, ṣùgbọ́n gbogbo bọ́n ṣe láwọn rí tó báyìí, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Wọn sọ bí Mohbad ṣe máa padà sílé ayé. Lóòótọ́, ìkànnì wọn jáde tó sọ wípé tí wọ́n bá fóun láàyè, òun lè jí Mohbad, Ọlọ́run á fóun jí. Ṣùgbọ́n ìpinnu àwọn èèyàn Mohbad nìyẹn, torí wọ́n tíyà kékeré bá gbéni, tíyà ńlá bá gbéni sánlẹ̀, kékeré àmọ́ gorí ẹni. Òkú Mohbad ò gbọ́dọ̀ di òkú tó ráre. Bẹ́ẹ̀ náà ni àwọn prophet kan náà wọ́n tún ti jáde, wọ́n ní wọ́n tún ti wú òkú ẹ̀ báyìí. Wọ́n ní tán bá tún òkú yẹn sin, wọ́n ní ìlú tán bá sin sí, wọ́n ní wọn ò ní gbádùn bẹ́ẹ̀ o, wọ́n ní wọn ò ní rójú, wọn ò ní ráyè o. Gbogbo ẹ̀ náà sì rèé, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad kó dìgbà tí àsọtẹ́lẹ̀ àbí alásọtẹ́lẹ̀ kan bá wá tó bá ń sọ àsọtẹ́lẹ̀ fún wa. Gbogbo wa la mọ̀ wípé kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Àwọn tó súnmọ́ Mohbad náà náà lò ni mo ṣe ń tún òwe Yorùbá yẹn pa wípé bí kulé ò bá pa ni, tó dé ò lè pa ni. Àwọn aráabí ti gbọ́n, ẹni tó súnmọ́ náà náà máa lò. Torí ẹ̀ la ṣe ń ké gbàjarè wípé tá a bá fẹ́ mọ̀ òótọ́, tá a bá fẹ́ mọ bọ́rọ̀ ìṣe yí ibo tó ti yíwọ́ ẹ̀, torí wọ́n ní Mohbad mọ àwọn àṣírí kan. Wọ́n lára àwọn àṣírí tó mọ̀, àwọn èèyàn ẹ̀ náà ló sọ. Wọ́n láwọn ara àwọn àṣírí tó mọ̀ ni wípé ó mọ̀ wípé ìkànnì ẹ ṣe tiẹ̀ tún ti gbọ́ eléyìí tí Kẹ́mi sọ. Gbogbo ala máa ń sọ pé ọ̀rọ̀ tí kinní kan bá sọ, àárọ̀ ọ̀run ló sọ. Ṣé mọ̀ wípé gbogbo ala máa ń bú Kẹ́mi? Gbogbo yín ti mọ̀, mi ò fẹ́ porúkọ ẹ̀ tán, torí òun nìkan kọ́ ló ń jẹ́ Kẹ́mi, kọ́rọ̀ mọ́ bá di wọ̀rọ̀ nkọ̀tọ̀. Kẹ́mi sọ nínú post ẹ̀ lénìí sìn wípé àṣírí ti tú, wípé ìyàwó Mohbad ó ní àjọṣepọ̀ pẹ̀lú ìkan nínú àwọn Marlians crew.
Èwo wá nínú wọn kò sọ ó ní àjọṣepọ̀, ó ní wọléwọ̀de nínú pẹ̀lú ìkan nínú wọn? Mo ń sọ fún yín pé ọ̀rọ̀ yìí, bíkulé ò bá pa ní tòde ò lè pa ní nì. Èèyàn kan ló ń fún wọn lọ́wọ́, èèyàn kan ló ń wọlé tó súnmọ́ Mohbad, ló ń wọlé sí Mohbad lára. Mohbad dẹ̀ sọ bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ nípa aṣọ tó sọ wípé òun náà ló fi sí orí Mohbad, ó fi nu Mohbad lórí, aṣọ tí Mohbad ní òun ò fẹ́ wọ̀ tán ní kò gbọdọ̀ wọ̀. Ibo kí ni ìtumọ̀ aṣọ yẹn? Ẹ dẹ̀ mọ̀ wípé tó bá ti dọ̀rọ̀ òfin, spiritual ò kì í múlẹ̀ ní kóòtù. Ẹ ó fi aṣọ dúdú yí lórí, ó fi aṣọ pupa yí lórí, ó fi ṣe ritual, kò múlẹ̀ ní kóòtù o, kò múlẹ̀. Ní tí kóòtù fẹ́ rí ẹ̀rí ní gbogbo ọ̀rọ̀ kóòtù. Nígbà tó wá faṣọ dúdú yí lórí, ṣé ó ti wá pa nìyẹn? Wọ́n lè ní kéèyàn kan jáde kan wá aṣọ dúdú kó dẹ̀ fi yí èèyàn kan lórí. Wọ́n gbàgbọ́ nínú spiritual ní court of law. Wọ́n gbàgbọ́ nínú spiritual. Wọ́n lè máa ṣẹ̀sìn spiritual ìmí inú wọn. Adájọ́ lè jẹ́ ẹ ó lè jẹ́ aláwo, ó lè jẹ́, ṣùgbọ́n application of law ní Nàìjíríà, jẹ́ ká gbọ́n tinú tẹ̀yìn. Wọ́n gbàgbọ́, wọ́n ní fi spiritual adájọ́. Èèyàn babaláwo kan wá gbé àfọ̀ṣẹ, ó wá pàápàá, ó kàn ní kó kú sórí, kó kú yẹn nìkan. Tá bá fi lè rí fídíò kó kú tó sọ yẹn, ìyẹn nìkan náà lè fi mú pé ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n tí ò bá sọ bẹ́ẹ̀, tó kàn sọ nǹkan kan, tó sọ àwọn èdè kan tẹ́ ẹ̀ gbọ́, tẹ́nìyẹn dẹ̀ ṣubú lulẹ̀, babaláwo yẹn ò ní jẹ́jọ́, kò lẹ́jọ́ dá o, kò lẹ́jọ́ dá. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín wípé a ń láti ní ẹ̀rí. Mohbad ti sọ̀rọ̀ lẹ̀, ṣùgbọ́n àwọn kìnìyẹn ò tó ẹ̀, wọ́n kún tó. Ó kàn sọ́fẹ́, ó fi ẹ̀sùn kàn wọ́n ni. Ó wá ku ẹ̀rí wípé àwọn náà pa lóòótọ́. Ẹ̀rí yẹn ló kù báyìí la ṣe ń sọ wípé ẹ jẹ́ á ṣe DNA. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fọmọbìnrin yẹn lẹ̀, ẹ ṣe kìíní kí wọ́n fọmọbìnrin kankan lẹ̀ o, torí kí Mohbad tó kú, ó fẹnu ara ẹ̀ sọ wípé aṣọ yẹn, kí ló dé tó gbé aṣọ yẹn wọ̀ òun lọ́rùn, aṣọ tóun lóun ò wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé òwe ni, wípé ní tí ò fẹ́ ṣe ló ti ṣe. Irọ́, kì í ṣòwe. Ọ̀rọ̀ yẹn ti clear báyìí. Aṣọ tí ò fẹ́ wọ̀, wọ́n dẹ̀ ní aṣọ yẹn náà ó tún fi nù ú lórí. Àwọn tó lọ tó wà níbi tó ti ń sin òkú Mohbad, wọ́n ní ó tún fi aṣọ yẹn, ìyẹn ìyàwó ẹ̀, ó tún fi aṣọ yẹn nu orí Mohbad, ó tún jù sínú sàárè. Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Kí ló wà nù DNA? Alára lára ń fu. Kí ló wà nù DNA tó bá ní kó lọ ṣe DNA? It's for your own good. Ẹ wá dúró owó tó ti ń dá fọmọ ẹ, ẹ wá dúró streams tí orin bàbá ẹ ti ní, tó bá jẹ́ bàbá ẹ ni. Ẹ wá dúró streams tó orin bàbá ẹ ti ní. Ó ti qualify láti ní Grammy nomination. Ó ti qualify. Bó ṣe kú yẹn, wọ́n máa fún ní Grammy nomination, ìyẹn Mohbad, ní stage tó wáyé níbi tí orin ẹ̀ gbede lẹ́yìn ìgbà tó kú. Mohbad ò dúró. Ẹ̀yin tẹ́ ní kó sinmi, tó bá jòun ló lọ́mọ yẹn lóòótọ́, ebi á pọ̀ ọmọ yẹn tó bá lọ sùn sìn. Mohbad ò tí ì gbọ́dọ̀ sùn o. Kò sí nǹkan kó ó kéré jù láti sùn, kò sórun kan lójú ẹ̀. Kí ni kó rest? Kí ló ń rest ṣe lẹ́yìn tó wà lákọ lójú àtó tán pa sójú ogun, tán pa síbi ògo? Ẹ̀ wá ní kó rest. Irọ́ o. Ẹ stop ṣe bẹ́ẹ̀ jọ. Tó bá rest, àní rí ìdájọ́. Òun náà ló ń wọnú oníkálukú, òun ló ń wọ ojúlé káàkiri. A gbọ́ tàwọn tó ń chase clout, láwọn tó ń parọ́ oríṣiríṣi káàkiri. Ọlọ́run á dẹ̀ mú àwọn náà tó jẹ́ pé irú ọ̀rọ̀ yìí náà fi ń ṣe yẹ̀yẹ́, irú ọ̀rọ̀ yìí náà fi ń parọ́, irú ọ̀rọ̀ yìí náà fi ń wá follower, irú ọ̀rọ̀ yìí náà fẹ́ fi wà relevant. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n sponsor wọn náà ni ẹ orí Mohbad tó ń jà tó ráwọn náà expect, àwọn tó pa Mohbad, wọn expect pé ó lè ní ẹ̀yìn tó dùn tó yìí. Wọn expect pé ògo ẹ̀ lè tàn káàkiri. Wọn expect pé ó lè máa lọ káàkiri. Ó ń farahàn káàkiri ni. Ṣùgbọ́n ìwọ tó bá wá fi kún, tó ń parọ́, tó ló ní kó bọ́ gbé báàgì àbó ní kó gbé ń sọ́wọ́, ah hey, ayé máa gbàgbé àtúbọ̀tán o, ayé máa gbàgbé àtúbọ̀tán o. Ẹ dẹ̀ rò pé gbogbo èèyàn náà lè pa bẹ́ẹ̀, gbogbo èèyàn náà lẹ́kàn lè pa bẹ́ẹ̀ yẹn. Ah, ó dáa. Ibi táṣìírí ti máa tú nìyẹn, torí ẹni tó súnmọ́ tó pa á, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Mohbad fúnra rẹ̀ dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ wípé ìyàwó òun, pé ṣó fẹ́ pa òun ni, pé wọ́n ti ń ṣe tipẹ́, òun àtàwọn ìyá ẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ yẹn, èmi dẹ̀ kọ́ ni mo sọ. Ó sọ, ó dárúkọ ìyá ìyàwó ẹ̀ pé lẹ́yìn náà máa fi ṣàṣemọ́, pé wọ́n ti ń pa òun tipẹ́, wọ́n ti ń pa òun, wọ́n ti ń ṣe tipẹ́. He cannot rest now, he cannot rest, torí tó bá rest, gbogbo àwọn ọmọ Nàìjíríà náà máa rest. So ó fẹnu ara ẹ̀ sọ, ó sọ fún ìyàwó ẹ̀, ó allege ìyàwó ẹ̀. Gbogbo alágbọ́ lórí sick bed ni o. Kò ń ṣe ọ̀rọ̀ last month o, ọ̀rọ̀ bíi few days ó wà lórí sick bed tó fẹ́ kú ni o ló ti ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló ti sọ pé wọ́n fóun lómi mu o. Ẹ wá jókòó tẹ́tẹ́rẹ́, gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí.
Àwọn wo ló wà lára ń dẹ̀? Àwọn wo ló wà mẹ́ngbà tó ń fún lómi mu? Toró sọ ó lóun nìkan ló ń mú mi yẹn, ó ní wọ́n lóun nìkan ló ń gbọ́dọ̀ mú mi yẹn. Àwọn wo? Ẹ kó wọn bọ́ọ̀tà. Gbogbo àwọn èèyàn dẹ̀ ti wá fọ́n dàgbé ń sìn. Ẹ ẹyẹlé òun bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kókó yẹrí o. Gbogbo yín lẹ jẹ nínú ọbẹ̀, nínú ata Mohbad o. Ó ní bọ̀bọ̀ kan tó tiẹ̀ ṣe dread báyìí. Ẹ jẹ́ àti ẹ̀ kúrò lórí gbogbo yẹn. Táwọn ọ̀rẹ́ bá tiẹ̀ gbàbọ̀dè, wọ́n léèyàn kan lù lóògùn, èèyàn kan ṣe kí táwọn èèyàn kan bá ṣe rò pé Mohbad náà dúró lásán ni. Gbogbo yín tẹ̀tí ẹ̀ ń bú Mohbad. Bẹ́ẹ̀ nìkan náà jáde ní US tó ń pariwo, ọmọ Ìgbò kan tó ń pariwo pé Mohbad ó gọra ẹ̀. Àdánwò kó kéré ó tóbi, kọ́ lọ́ọ́ má jẹ́ kó dé bá wa. Èèyàn kì í smart ju ẹni tó ń ṣọ́yàn lọ, pàápàá jùlọ tó bá jẹ́ ìmọ́lẹ̀. Wàhálà ìmọ́lẹ̀ nìyẹn. Gbogbo yín lẹ̀ ń rò pé ìmọ́lẹ̀ ò ní wàhálà. Ìmọ́lẹ̀ ní wàhálà. Ìwọ tó wà nú ìmọ́lẹ̀, ṣọ́rẹ́ ẹni tó ń wà nú òkùnkùn, ó máa kọ́kọ́ rí ẹ. Ó ìwọ tó wà nú ìmọ́lẹ̀, àfi tí wọ́n bá súnmọ́ ẹni yẹn tó wà nú òkùnkùn yẹn pẹ̀lú ìmọ́lẹ̀ tó ń gbé bọ̀ ló fi lè rí ẹni tó wà nú òkùnkùn. Ẹni tó wà nú òkùnkùn ló kọ́kọ́ máa rí ẹni tó wà nú ìmọ́lẹ̀. Ó gbọ́ tó máa ń sọ pé ó tafà sókè yìí dó borí ni. Inú òkùnkùn náà ti ń tà á. Torọ́ ọ̀kan ó hàn ní tó bá ti tá báyìí, wọ́n á farapamọ́ sínú òkùnkùn. Torí ẹ̀ ni wàhálà àmọ́lẹ̀ ṣe pọ̀. Kò sì sí ìmọ́lẹ̀ kankan tó náà lókùnkùn tiẹ̀. Kò sí. Gbogbo bí tí ìmọ́lẹ̀ bá wà, òkùnkùn láti wà ńbẹ̀. Torí ẹ̀ la ṣe máa ń ní òjìji. Wọ́n lè gbá bí òjìji mú bí mọ́lẹ̀, kí mọ́lẹ̀ tiẹ̀ tóbi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n á gbá bí òjìji mú. Ẹ̀yin èèyàn mi, mi ò fẹ́ lọ sí gbogbo bẹ̀yẹn pé tí mò ń sọ fún wa ni wípé ẹ jẹ́ ká kó ẹ̀rí jáde o. Gbogbo ẹ̀rí tá a dẹ̀ gbọ́dọ̀ kó jáde náà, gbogbo ibi tá a fojú sí tí Ọlọ́run dẹ̀ fẹ́ lò fún wa ní ọ̀rọ̀. Èmi ń tẹnumọ́ DNA ntọ́lọ́run fẹ́ lò fún wa nìyẹn o láwọn ọmọ Nàìjíríà. Torí tó bá yá ń sìn, ntófin tún mọ̀ ní wípé wọ́n lè ní káwọn ọmọ Nàìjíríà, kò sí tó káwọn ọmọ Nàìjíríà ń bẹ̀ mọ́. N táwọn ẹbí ẹ̀ bá ti sọ, táwọn ẹbí ẹ̀ bá dé lónìí, tán bá láwọn ò ṣe nǹkan kan, àwọn ò fẹ́ wàhálà mọ́, tán ti threaten wọn, tán ti threaten wọn, ẹ̀ bú wọn lẹ́bù wọn o, wọn ò ní ṣe nǹkan kan mọ́ o. Àwọn náà dẹ̀ ní àṣẹ láti sọ wípé àwọn ò gbẹ́jọ́, àwọn ò ṣe nǹkan kan mọ́. Láwọn ẹbí ẹ, gbogbo àwa tá à ń ṣe, a máa dákẹ́jẹ́, tá à ń pariwo Mohbad, Mohbad, Mohbad. Tán bá ti rí threatening burúkú, wọ́n á ní ó better káwọn ya sinmi, káwọn so wá gbéjẹ́ mọ́wọ́. Àwọn ẹbí ẹ̀ ló ní ṣe o. Gbogbo àwa ẹbí online tá à ń sọ Mohbad, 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 tán bá ti lè silent àwọn ẹbí ẹ̀ báyìí, ó tán nìyẹn. Wọ́n dẹ̀ ti ń silent wọn lọ. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ kí wọ́n ṣe DNA. Bàbá yẹn, kí bàbá yẹn jáde kó lóun fẹ́ DNA fún ọmọ. Ó ní sè, bàbá yẹn sì ní sè, torí òun ni bàbá Mohbad. Kó sọ wípé kóun tó lè gba ọmọ ẹ̀. Lóòótọ́, Mohbad tó fẹ́ kò béèrè DNA. Mohbad ti kú báyìí, situation ti warrant fún DNA kí n tó lè gbà ẹ́ wọlé. Ebógun wà ńlẹ̀, ó fogún lẹ̀ náà. Ṣé ìyá Mohbad lẹ́rù kó máa mógún ni? Kò possible kí ìyá Mohbad jogún. Ẹ̀ kàn rò pé ó kàn lọ jókòó síbẹ̀ ni. Kò possible. Millions of millions tó máa rake wọlé ní fún music ẹ̀. Ọmọ ni bí wọ́n bá ti fọmọ́ lẹ̀ so kíyà méjì mọ́ bá jókòó gbẹ́. N ò pe Mohbad ló kú gbẹ́, òwe ni mo pa o, ni wípé Mohbad ò lè kúrú ikú gbóná yẹn kó tún wá di wípé ọmọ ọlọ́mọ àbí ọmọ ẹni tó pa á, ẹ jẹ́ n sọ bí òwe bẹ́ẹ̀ yẹn, àbí kó jẹ́ pé ọmọ ẹni tó pa á, lára àwọn ọmọ ẹni tó pa á tó gbọ́n yàwó ẹ̀, tó jẹ́ pé wọ́n lòun ló jọ tó wá. Imagine kó jẹ́ pé Sam Larry ló ní ọmọ ẹ̀. Ẹ rí pé fìyà jẹ Mohbad ni, ẹ dẹ̀ ní kó má ṣe DNA. Ẹ wá ní ẹ fi ìyá ẹ fìyàwó ẹ lẹ kò tí. Imagine kó ṣé bóun ní Kẹ́mi sọ yẹn tó ní kan nínú àwọn ọmọ àwọn Malians ó ń bá alájọṣepọ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀ tá ń sọ pé ó máa ń sọ̀sọ́kùsọ, torí nínú ọ̀rọ̀ aṣièrè ẹ ọgbọ́n díẹ̀díẹ̀ máa wà mẹ́ lára àwádìí tó ṣe. Àwa kọ́ la ṣèwádìí yẹn, àwa kan láòdẹ̀ fún yín ni. La ṣe ń sọ wípé ìyá ẹ fẹ́ fìyà jẹ Mohbad lẹ́yìn, akàn máa gé ka jẹ́ níbi tó bá wà báyìí ni pé àwọn ará bí ò rí tó ń lórí gbogbo ẹ̀, kò ṣókùnkùn sí. Ẹ̀ẹ́dẹ̀ lè dé kóòtù, gbogbo àwọn tó ló ń bá wọn gbé àpamọ́, àwọn rí lójú oorun, àwọn ẹ̀ lè dé kóòtù kẹ lọ sọ kó dárúkọ ẹni tó pa òun fún yín lójú àlá. Ẹ̀rí ni kóòtù á béèrè lọ́wọ́ yín. Wọn ò fẹ́ mọ̀ bóyá anybody ló lè lóun lálàá. Wọn ò fi tàlá ṣe ń kóòtù. Ẹ̀rí wípé ó dá ó dárúkọ ẹni báyìí, báwo ló ṣe ló ṣẹlẹ̀, ṣé picture ẹ wà? Lọ béèrè picture ẹ lọ́wọ́ ẹ, wọ́n á sọ fún ẹ. La ṣe ń sọ wípé the only thing tá lè fi mọ̀ lóòótọ́, ká fi clear hair, ni wípé tá a bá fẹ́ kíyà méjì jẹ́ oorun ẹ̀mí, gbogbo nǹkan ogún ẹ̀ wọ́n á tún wá kó fọ́ máa lè. Mi ò pé lọ́ máa lé o, mi ò pọ́ ọmọ Mohbad lọ́ máa lè. Ọmọ ẹ̀ ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó dìgbà tí DNA tó bá gbà láti ṣe DNA.
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ wípé kì í ṣe Mohbad ló lọ́mọ ńkọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń pariwo kọ́ má ṣe DNA, kọ́ má ṣe DNA, ẹ tọrọ, ẹ mọ̀ pé ẹ máa tọrọ gáfárà, ẹ máa tọrọ àforíjì nínú ìyẹ̀wò yín. Ṣùgbọ́n ó ti kò bá mọ́. Ọmọ tí ó ti rìn òwúrọ̀ lọ́jà, aṣọ òbọmọ yẹn mọ́, ẹ sì ní padà wá sí online láti wá túbá. Kí ló ta máa ń fi wàdùn? Kí ló wà nù DNA? Bọ́ọ̀ tí ẹ̀ ṣe nísìn, kó kàn gbà kí bàbá yẹn náà dẹ̀ mẹ́m kó mandate ẹ̀ wípé kí n tó gba ọmọ lọ́wọ́ ẹ̀ wà, ọmọ ọmọ mi lọ ṣe di àbí tí bàbá lè fi mọ̀ nìyẹn. Ẹni tó gbà pọ́mọ òun ni Mohbad ti lọ, bí ò dẹ̀ rò pé ọ̀rọ̀ kan rí lọ́jọ́ tóun àti bàbá ẹ̀ ti ń sọ̀rọ̀. Mi ò rò pé bàbá ẹ̀ bí rí pé sọmọ ẹ̀ ni àbí kì í sọmọ ẹni tó lè fi convince bàbá ẹ̀ ni. Then àwọn míì tún ti wá ń gbọ́mọ wá, àwọn míì tún ti ń gbọ́mọ wá. Ṣé kọ́ máa gba gbogbo ọmọ báyìí? Ṣé n tẹ́ fẹ́ sọ nìyẹn? Torí bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ torí gbogbo tá à ń sọ yìí tẹ́lẹ̀ ṣe DNA, àwọn míì tún ti ń gbọ́mọ wá tí lady yẹn dẹ̀ ń fi ọ̀run jẹ́rìí wípé Mohbad ló ní ọmọ òun. Ẹ dẹ̀ mọ àwọn olórin yìí, lóòótọ́ wọn máa ń ní baby mamas káàkiri ni. Tó bá jẹ́ Mohbad ló lọ́mọ yẹn ńkọ́? Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Tàbí tẹ́lómi tún gbọ́mọ mi wá tó jọ́ máa lè, báwo lẹ ṣe fẹ́ mọ̀? So bàbá torí iṣu jẹpọ̀, á torí epo jẹ́sù o. Ẹ ìyá méjì ò kì í jòkú pẹ òkú gbẹ o. Ẹ lè pa ọmọ yẹn, ẹ lè. Gbogbo Nàìjíríà ló fail ọmọ yẹn, kì í ṣe àwọn ọlọ́pàá nìkan. Gbogbo Nàìjíríà, gbogbo apáta la fail ẹ̀. Torí lóòótọ́ òun náà bá wọn ṣe Marlians, but at the end of the day, nígbà tó débẹ̀ tán, ó rí wípé kì í ṣe ohun tóun fẹ́ ṣe lélẹ̀. Music lòun wá ṣe. Kò sẹ́ni tí ò kò sí youth tí ò ní exuberance. Lóòótọ́ òun náà bá wọn jẹ, ó bá wọn mu, but ó dẹ̀ ti ní òun ò ṣe nìyẹn. Ẹ ṣùgbọ́n àwọn ibì kan wà tí èèyàn máa ń dé tí òun ṣe padà. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti wá, tí wọ́n dẹ̀ ti ṣe bọ́n ṣe fẹ́ ṣe yìí náà, ẹ̀yin náà ẹ má jẹ́ ká fààyè lẹ̀ kí à jẹ́ o. Bẹ́ẹ̀ ni threatening wá ní ọ̀tún, ló ń wá lọ́sì. Àwọn ọlọ́pàá ń threatening, wọ́n ní ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Lóòótọ́ ìwádìí ń lọ lọ́wọ́, ṣùgbọ́n kàn ṣe ìwádìí yẹn kó kúnná, kó kúnná dáadáa, kán túṣu dé ìsàlẹ̀ kòkò. Ọlọ́pàá tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, wọ́n á ṣe dáadáa. Ṣòtìyẹ torí ẹ̀ làwa náà gbogbo bá ṣe ń sọ̀rọ̀, allege, accusation, accusation. Bẹ́ẹ̀ bá ka gbogbo ẹ̀dà report petition tí mo ṣe, ẹ̀ lérí ibi tí mo ti ní ọba Ẹlẹ́gùṣì ló ṣe nǹkan kan fún bọ́n ṣe kọ́ sínú nínú bó ṣe fọwọ́ ara ẹ̀ kọ́ sínú petition. Mo ṣe ẹ̀dá ẹ̀ ní Yorùbá ni. Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ kán gbé gbèsè pé, ah, ṣé ọba Ẹlẹ́gùṣì nìkan ló wà nílé ayé ni? Ṣé òun nìkan lọ́ba ńlẹ̀ Yorùbá ni? Àbó òun nìkan lọ́ba Nàìjíríà kó tó di wípé òun ló dárúkọ? Kò sí bẹ́yàn kú. Mr Ọ̀jàbúlù Bámidélé Tóní, bàbá wa dáadáa, mo ti rí, ah, this is Miss okay, ẹ̀ ń lo kíní daddy ni. Béèyàn kú, wọ́n á mú sample lára ẹ̀. Kò sí tán lè fi ṣe DNA. Ṣó ti yé? Itọ́ normally náà máa ń fi ṣe DNA. Itọ́, ṣó ti yé yín? Itọ́ náà máa ń fi ṣe DNA. Béèyàn kò sí tán lè lò lára ẹ̀ kán fi ṣe DNA. Tán bá ti mú tọ́ ẹ̀, wọ́n lè lo tọ́ ẹ̀ bó ṣe wà ẹ̀, wọ́n á lo tọmọ ẹ̀, ó tán. Tán dẹ̀ máa gbé jáde tó máa show 99. Mo ṣe ṣe DNA fọmọ mi tán ni, kò tí ì tọ́sẹ̀ 2. Kò sì sí bó ṣe fẹ́ mọ́ ọmọ wá sí ìlú òyìnbó tó ní ṣe DNA fún. Kò sì sẹ́ńtẹ́rù ò ní bà, kò sí ẹ̀rù ó bà ọ́, kò sẹ́ńtẹ́rù kó jẹ́wọ́ ló kó mọ̀gbà tó sun ọmọ rẹ, kó mọ calculate ẹ̀, kó dèyàwó rẹ mọ́nulé, kó tì mọ́nulé tí ò jáde, tí ò rọ́kùnrin kankan. Ọjọ́ tí DNA test bá dé, ẹ̀rù ó bà ọ́, yóò bà òun náà. Ó jọ bí ìmúmu. Ọjọ́ tí DNA bá dé, ẹ̀rù ó bà á. DNA kí lẹ ti pè é? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká nǹkan kékeré tá à ń fojú fò yìí, tá a rò pé DNA ò ní nǹkan kan ṣe nínú gbogbo ọ̀rọ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ gan ni àṣírí, ó lè jẹ́ bẹ́ẹ̀ gan ibẹ̀ òun gan ni foundation òpómúléró gbogbo báṣìírí ṣe máa tú. Torí wọn bá ti mọ̀ pé imagine kó lè jẹ́ ọmọ ará bíi ló lọ́mọ. Wọn á kọ́kọ́ first DNA tán bá kọ́kọ́ ṣe, tí ìbá ti ṣe Mohbad ló lọ́mọ, wọ́n á ṣe DNA kejì, wọ́n á ṣe DNA kejì. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ sí ní mọ̀ ẹni tó lọ́mọ gangan nìyẹn. Wọ́n á ṣe DNA kejì, wọ́n á wá, wọ́n á béèrè ọ̀rọ̀ lọ lẹ́nu ìyá, ta ló bá ẹ sùn sásìkò gbà yẹn? Bí ó bá sì ti wá sọ, gbogbo ọmọ Nàìjíríà ó mọ ẹni tó pa, wọ́n mọ ibi tí kò ẹ̀ ti wá. Àìmọye irú ẹ̀, àìmọye irú ẹ̀ lórí ọ̀rọ̀ pé, ah, ó ti màṣírí mi, òun kọ́ ló lọ́mọ, ó ti màṣírí mi, ó ti màṣírí mi. Abáyanjú ẹ̀ dànù. Aṣọ wo ló fi yí lórí?
Mohbad náà dárúkọ aṣọ yẹn nínú ọ̀rọ̀ tó sọ, tó ń ṣépè fún pé ṣé lórí burúkú ni ẹ́ ni, àwọn fẹ́ gbé ẹ sí ní kíní kan kíní kan, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe wà àti ìyá ẹ nìyẹn. Adẹ̀ ti gbọ́ròyìn ìyá ẹ náà. Mi ò dárúkọ o, mi ò dárúkọ èèyàn o. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé àwọn ọmọ Nàìjíríà, ẹjọ́ tá à ń ròyìn ti pọ̀ jù. Ẹ ìwọ̀nba ibi tọ́lọ́ ń dẹ̀ tún wá fi àṣírí yẹn sí lọ́dọ̀ tiwa àlẹ́rìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò bá wa, kò bá ọ̀pọ̀lọpọ̀ wa ò bá wọn sí ń bẹ̀ nígbà tí wọ́n jọ ń jẹ tán, jọ ń mu, tọwọ́ wọn jọ wọra wọn. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri pọ́n fẹ́ pa òun la mọ̀, a sì dá sí náà, a dá sí. Àwọn tó sì yẹ ó dá sí náà níbi tó ti lọ report, wọn rí nǹkan kan ṣe sí. Àtàmọ́ àtàmọ́ làwọn náà ń sọ, kò padà wá, kò ṣe nǹkan kan. Eléyìí tọ́lọ́run tún wá fún wa, gbogbo àwa tá à ń pariwo, tọ́lọ́run dẹ̀ ti bójú wọlẹ̀, tó ti gbọ́ gbogbo ẹ̀dùn ọkàn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn ará àgbáyé. Ghana ti dá sí, gbogbo ayé ló ti dá sí, South Africa, US, Canada, UK, Europe, Germany, France, Italy, gbogbo everybody ló ń ṣe candlelight. Ọlọ́run dẹ̀ ti wá gbọ́ igbe wa, ó dẹ̀ wá fẹ́ fi, because well, there is a verse nínú Bíbélì tó sọ wípé the foolish God ṣe kíní kan with the foolish. Ẹ̀yin tẹ́ ẹ mọ kíní dáadáa pé nǹkan tó foolish lọ́lọ́run fi máa ń confirm n tó jẹ́ original. Nǹkan tó foolish, nǹkan kékeré tẹ́ ẹ fọkàn sí. Ọlọ́run dẹ̀ ti gbàdúrà wa. À ń fẹ́ justice fún Mohbad. Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ẹ jẹ́ ká ṣe dí ẹ á sọ wípé kì í ṣọmọ ẹ̀ o. Ẹ má ṣì wá gbọ́. In fact, kó jẹ́ ọmọ ẹ̀ ló máa dùn mọ́ wa nújù pé ah, iná kú, ó fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ ẹ̀ rọ́pò, Mohbad kú, ó fi light rọ́pò. Sọ́ ló kọ̀, ó sọ ló kọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ó bá sì jóró lé náà máa ń ṣe nílé bàbá Mohbad, ẹ jẹ́ kán lọ ṣe fọmọ yẹn. Bẹ́ẹ̀ ni, tó bá jóró lé ni, tẹ́ ẹ bá fẹ́ kán ṣe kinní fún, tó bá jóró lé wọ́n lọ ṣe fún un. Tó bá ọmọ tuntun ni, yes, ẹ jẹ́ kán lọ ṣe fún un kí ọkàn gbogbo ọmọ Nàìjíríà náà balẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn tó fẹ́ fún ọmọ yẹn lówó náà, wọ́n á fi ìfọkànbalẹ̀ fún lówó, wọ́n á fi tọ́jú ọmọ yẹn nítorí ìfẹ́ Mohbad. Kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ìyàwó Mohbad o. Mohbad ló nífẹ̀ẹ́ nǹkan ẹ̀ o. Mohbad ló nífẹ̀ẹ́ àtàwọn aráalé ẹ̀. Ìyàwó Mohbad, Mohbad ló fẹ́. Kò sẹ́ni tó nífẹ̀ẹ́ torí ti Mohbad àti torí tọmọ tó lòun bí fún Mohbad. Bí ó bá bímọ fún Mohbad, káàtì ẹ̀ gbọ́ pé kò bímọ fún Mohbad, ṣe rò pé gbogbo ó máa rọ̀rọ̀ sọnù gbogbo eléyìí ni pátápátá. Wọn ni kó wá jẹ́jọ́ bóyá wọ́n jọ wà pọ̀ ni tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ ti rí pé kò kàn án, kó mọ̀ lọ́n tiẹ̀ ni. Ẹ má jẹ́ ká fi opportunity tọ́lọ́run fún wa fi ṣeré o. Ẹ má jẹ́ ká fi ṣeré o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Àwa la gbé ọ̀rọ̀ yìí sórí jù o. Ní ti àwọn ẹbí Mohbad, wọ́n ti gbà fọ́lọ́run o, tó wọ́n ti sin, torí ariwo táwa pa síta ló jẹ́ kán wú o. Ibi tí Ọlọ́run ti ń gbàdúrà wa nìyẹn o. Torí ariwo táwọn ọmọ Nàìjíríà pa, èmi pa tèmi, ẹ̀yin pa tiyín, ẹni tí ò lè sọ̀rọ̀ ó bá àwa tá a lè sọ̀rọ̀, ó bá wa pín fídíò wa síta. Gbogbo ń ta tí gbogbo wa lájọ ṣiṣẹ́ yìí o. Gbogbo wa pátápátá lájọ ṣiṣẹ́ yìí. Ní ti àwọn aráalé Mohbad, àwọn ẹbí ẹ̀ àtàwọn ẹbí ìyàwó ẹ̀, wọ́n ti sin Mohbad, ó ti lọ́n tiẹ̀ nìyẹn. Àwa la mú Mohbad padà. Tá bá tún wá fi ọwọ́ ara wa bí ìgbà tá a fẹ́ yẹ̀yẹ́ ẹ̀ ni o, tó náà ti fi yẹ̀pẹ̀, wọ́n ti fi bò láṣìírí tẹ́lẹ̀. Àwa la ní kán wú ta. Tán fi lè ṣe autopsy pé a fẹ́ mọ ikú tó pa Mohbad, ẹni tó ti kú, tán fi lè gbà kán ṣe autopsy fún, kán wú jáde, kò sí tó burú nínú kán ṣe DNA fáláyé. Bẹ́ẹ̀ ni, ẹ tètè ṣe DNA fún alààyè ọmọ yẹn báyìí o. Ọlọ́run ní jẹ́ ká rí ní tó tá a máa tún fi ṣe autopsy fún ọmọ yẹn. Ẹ jẹ́ ká ṣe DNA fún báyìí, tí wọ́n fi lè ṣe autopsy fún bàbá ẹ̀ lẹ́ni tó ti bò tán, ti bò mọ́lẹ̀ tán, dẹ̀ wú jáde. Ọlọ́run fẹ́ ṣèdájọ́. Ẹ má di Ọlọ́run lọ́wọ́, ẹ má di Ọlọ́run lọ́wọ́. Ẹ gbàgbé gbogbo àwọn tó ń jáde tán ṣe side talk yìí, ẹ gbàgbé. Tán fi lè gbà kán ṣe autopsy fún bàbá ẹ̀, kò sí tó bá kán ṣe DNA fọmọ. Bẹ́ẹ̀ ni. For the wisdom of the world is foolishness with God. It takes the wise in their own craftiness. Yes. N tá a kà sí i, in fact, mo fi dá yín lójú, DNA yẹn ló máa yanjú gbogbo ọ̀rọ̀ yìí. Ibi tọ́rọ̀ ti wọ́ wá. Torí voice note tí Mohbad ṣe, ó ṣe voice note tó pọ̀. Ó sọ̀rọ̀ nípa ti Larry, ó sọ̀rọ̀ nípa ti Marlians, ó sọ̀rọ̀ nípa gbogbo àwọn tó ń lépa ẹ̀mí òun kiri, ṣùgbọ́n ó ṣe nípa tìyàwó ẹ̀ náà. Gbogbo orin ẹ̀dẹ̀ rí, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni gbogbo orin ẹ̀. Ẹ lọ gbọ́ ibi tó ti orí sick bed tó fi tó lead sí ikú ẹ̀ yìí ló ti sọ̀rọ̀ tìyàwó ẹ̀. Kí ló dé tí àwa ń tà ń bára wa, tá fi ń tà ń fira wa ṣe bí ìgbà tí a fẹ́ fi Mohbad ṣẹlẹ́yà? Ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi dáadáa o, torí àwọn kan wà Wọn kì í gbọ́ràn délẹ̀. Mo tún fẹ́ tún sọ, kò sẹ́ni tó sọ lórí ìkànnì wípé kì í ṣọmọ Mohbad. Ṣó ti yé? Ṣùgbọ́n n tí test wà fún ni wípé wọ́n fẹ́ rí ẹ̀rí àrídájú. Ní tiwa ń sìn, double standard. Ẹ ṣe, Princess Ọdúnládé blog, ẹ ṣe ìyá mi dáadáa. Kò sẹ́ni tó sọ wípé kì í ṣe ọmọ Mohbad. In fact, ọmọ Mohbad ni látàrí lọ́dọ̀ Mohbad, ọmọ Mohbad ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, lọ́dọ̀ àwọn ẹbí Mohbad, ẹ má bínú jàre, àwọn tó ń gbé kíní, lọ́dọ̀ àwọn ẹbí Mohbad náà, ọmọ Mohbad ni. Lọ́dọ̀ àwọn ìyàwó Mohbad, ọmọ Mohbad ni. Noise yẹn ó lágbára, kọ́kọ́ ti ṣẹlẹ̀ mẹ́rin ni. So ẹ jẹ́ kó yé wa dáadáa, wọ́n lè dá ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà nù báyìí o, torí lọ́dọ̀ àwọn ẹbí Mohbad, ọmọ Mohbad ni ọmọ yẹn. Lọ́dọ̀ àwọn ẹbí ìyàwó ẹ̀, ọmọ Mohbad ni ọmọ yẹn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwa ta ní sè tá a pa láṣẹ wípé kàn ṣe autopsy, torí àwọn ẹbí ẹ̀ yìí náà, wọ́n ti sin Mohbad tẹ́lẹ̀ o, ṣùgbọ́n àwa la sọ pé àní gbà. Àwọ̀dọ́ wa ni Mohbad wá. Àìmọye àwọn tí Mohbad tó fara hàn lórí channel yìí, tá a dẹ̀ gbé voice wọn síta, tán dẹ̀ fi tán fi kún, tán fi chase clout, tán fi wọn mọ̀ wọn, ẹ̀ sì mọ̀ wọ́n dọ̀la tó rà dárúkọ wọn, yàtọ̀ sáwọn tó ń bá wọn gbé báàgì kiri, tán ti mọ̀ wọn, tán tiẹ̀ ti lórúkọ díẹ̀ tẹ́lẹ̀, tán tó ń fẹ́ fi orúkọ Mohbad wá orúkọ. Àwa, ẹ̀yin, èmi, ìwọ tó ń wò mí, gbogbo ọmọ Nàìjíríà tí ikú Mohbad ká lára, gbogbo wa pátápátá la sọ pé kán bá wa wú Mohbad jáde o. Kì í ṣe àwọn ẹbí ẹ o. Bàbá ẹ̀ gan wà reluctant pé kán wú jáde torí wọ́n ti tètè bó mọ́lẹ̀. Èmi ò dẹ̀ rí bàbá yẹn bú, nítorí wípé wọn kì í sin ọmọ tí ò bá dàgbà lójú bàbá. Gbogbo àlà ń blame bàbá yẹn bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà ńlẹ̀ dẹ́n. Gbogbo ẹ̀yin tẹ̀ ń blame ìyá náà wípé ìyá yẹn ó ti lọ tipẹ́, ó ti ṣe, ẹ̀yin ò rí ibi tí bàbá àti ìyá ti jà, tí bàbá dẹ̀ máa lé ìyá jáde tó máa ní. Ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ kan lánàá lórí ọ̀rọ̀ yìí. Ó nígbà tí bàbá òun àti ìyá òun jà, ó nígbà tí bàbá òun àti ìyá òun tí wọ́n jà, ó ní bàbá òun ó ti àwọn ọmọ inú ilé, ó lé ìyá àwọn síta. Ó dẹ̀ sọ fún gbogbo aráyé lẹ́yìn bí oṣù 2, ó ní ìyá àwọn ti kú. Àwọn náà dẹ̀ gbà pé ìyá àwọn ti kú, pé after so many years nìyá yẹn tó wá wá, tó wá bọ̀n ní school, tó ń rí báyìí, òun sá lọ ni pé, ah, òkú, òkú, ìyá ẹ̀ ló ń pè lókù, ìyá tí ò ti kú. Meanwhile, bàbá yẹn ti change narrative. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ní ti Mohbad ńkọ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Tẹkàn rò wípé torí pé bàbá àti ìyá ti jà, ó yẹ kán ṣe kinní kan? No, ó lè for the time. Gbogbo orin tí Mohbad kọ tó ní 10 years òun àbí 15 years òun ò fi rí ìyá òun àbí nǹkan kan yẹn, bàbá yẹn lè má fààyè ẹ lẹ̀. Mo kàn ń sọ ní o, mi ò lórí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ràrò jinlẹ̀. There's so many things ló lè fà á kọ́ ọmọ má rí ìyá ẹ̀. Èèyàn lè dẹ̀jẹ̀ sójú ọmọ náà kó lóun ò ní rí i bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ìyá yẹn náà mọ̀ọ́mọ̀ ṣe ni, àbó máa ń rí lẹ́yìn, àbó máa ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbogbo wọn pátápátá náà máa rojọ́ o. Bẹ́ẹ̀ ni, torí eléyìí ti kúrò, gbogbo ń ṣàwọn nìkan náà mourn Mohbad. Ẹ sentiment nìyẹn, ẹ jẹ́ kán fi wọ́n lẹ̀ kán mourn. Àwọn nìkan kọ́ náà mourn Mohbad o, ó dùn àwa kan gan ju wọn lọ. Kò sẹ́ni tó gbàdúrà kó sọmọ nù. Kí ni mo gé nínú ẹ̀ tí mo ṣáà ń pariwo? Mi ò ṣe program látijọ́ yìí, mi ò ṣe program mi. Gbogbo yín lẹ mọ̀, máa ti gbé Tinubu, máa ti gbé ròyìn ẹ̀, máa ti àìmọye nǹkan tó ń lọ lọ́rọ̀ Nàìjíríà, máa ti gbé, máa ti ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá. Kò tiẹ̀ wù mí ṣe, ó rùn sí mi, ó rùn sí mi pé kí ni mo fẹ́ sọ nípa Tinubu lọ́bì kan, kíní kan ṣe. Wọ́n tiẹ̀ ti wá sọ mí di blogger Tinubu. Nàìjíríà lèmi dẹ̀ ń lé kó dáa, ṣùgbọ́n eléyìí náà ara kó lè dáa, kárí kárí case gidi lórí ọ̀rọ̀ ti Nàìjíríà ni. Gbogbo ẹni tá a dẹ̀ ń sọ fún gbà yẹn, tẹ́ gbọ́rọ̀ ẹ̀sìn sórí ẹ̀sìn, tẹ́ ń bára yín jà lórí ẹ̀sìn, gbogbo yín ṣe wá unite lórí ọ̀rọ̀ Mohbad. Kò sí ẹ̀sìn tó béèrè ẹ̀sìn ẹ̀, bóyá Muslim ni, bóyá Christian ni, bóyá ẹ̀sìn ìbílẹ̀ ló ń ṣe. Gbogbo yín ṣáà ń sọ̀rọ̀ Mohbad. Ẹ ṣe wá unite? N tà ń bá yín sọ gangan lélẹ̀, n tà ń bá yín sọ̀rọ̀ pé tí ọ̀rọ̀ bá dójú ẹ̀, ẹ̀sìn ò ní gbà wá o. Mùsùlùmí ni, mùsùlùmí ké lórí ọ̀rọ̀ Mohbad, Kìrìsìtẹ́nì ké lórí ọ̀rọ̀ Mohbad, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ké lórí ọ̀rọ̀ Mohbad. Ṣùgbọ́n ààrẹ èèyàn kankan jáde, a sì bú wọn, a bú wọn, a bú èèyàn kankan. Ọlọ́run nìkan ló lágbára láti pa àti láti jí. Ṣùgbọ́n bá a ṣe ń pariwo ẹ̀sìn tó Nàìjíríà, kárí èèyàn kan, èèyàn kan jáde lóòótọ́, ṣùgbọ́n wọn ò fún lórí ọ̀fẹ́. Àmọ́ bóyá Wúlábàlù ni àbí òótọ́ ọ̀rọ̀ ní kán tiẹ̀ fẹ́ nìyẹn náà lórí ọyẹ́ bí àwa náà la láàfẹ́ kí Mohbad kú. Kí ló wá dé tí gbogbo wa ò pọ́n ẹnu lé prophet tó jáde yẹn, Prophet Ewutomi or something? Àbí kí ló tí gbogbo wa ò ní kó bá wa jí? Ṣebí ìdájọ́ gidi, ìdájọ́ tí ò bá ti dùn jù nìyẹn, torí ó ń sọ, ó fi ògùn ẹ̀ gbárí, ṣùgbọ́n àwọn kan paná ẹ̀. Gbogbo wa, kò sí èyí tó sọ̀rọ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ sí wípé eléyìí kan jábọ́ ni, eléyìí kan sọ̀rọ̀ ni, eléyìí kan wà ó kàn fẹ́ wá fojú ẹ̀ hàn. Ẹni tí ò jáde lánàá, àìmọye àwọn èèyàn tó ti kú tí ò jáde tó jẹ́ èèyàn ńlá, ó dẹ̀ wá jáde nìyẹn. A ti sọ̀rọ̀ ìtinú ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́lẹ̀ nígbàgbọ́ nú Ọlọ́run gan ẹ̀ ní nǹkan kan, torí ẹ ti condemn ẹ̀ tẹ́lẹ̀, ẹ ti condemn ẹnu ọkàn yín nìyẹn pé kò lè ṣe, kò lè jí nǹkan kan. Tó yẹ káwọn wòlíì gbárùkù tí, tó yẹ káwọn àáfàá dìde wípé ẹ ìwọ nígboyà, Ọlọ́run fi sí ẹ lọ́kàn pé o lè jí, ó yà ń sùn bẹ́ẹ̀, á gbárùkù tì ọ́. Káwọn àwọn bàbá wa dìde, àwọn tìbílẹ̀, káwọn náà dìde wípé ẹ o ní ìgboyà. Ebe èèyàn kan náà ló jí èèyàn méje ní Redeem Camp tí bàbá Adébóyè fẹnu ara wọn sọ wípé àwọn táwọn jó lórí gan, àwọn ò jíyàn méje látìgbà táwọn ti gbàṣẹ́ ìránṣẹ́. Odidi ìyá kan tí wọ́n ti ẹ̀ mọ́ rí lọ́lọ́run lò láti jí wọ́n. Èèyàn ń dìde. Kí ló ṣe àwa èèyàn ní Nàìjíríà náà? Kí ló ṣe wá? Ká fún lọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 ní ìsìn, autopsy bá ti jáde tí ó ti da gbogbo ẹ̀rú báyìí, ẹ ti gbàgbé Mohbad nìyẹn. Àìmọye àwọn èèyàn tó fi Mohbad pa owó lọ rẹpẹtẹ báyìí, wọn ò sì rí wọn bú, torí bálá yóò ṣe mọ̀ ṣe nìyẹn. Béèyàn bá kúlẹ̀ báyìí, bára yóò ṣe mọ̀ ṣe látàyé ayé báyìí, bó ti wà látètè kọ́ ṣe ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Kí ló má jẹ́ akú fáráyé. Àìmọye àwọn tó máa dìde nídìí ikú Mohbad tó máa dìde. Èèyàn kan wá jáde wípé Ọlọ́run fún un nígboyà. Ìgboyà gan lásán ó lé ẹ̀rù lọ. Gbogbo wa wá dàrú, àwa ń jiyàn àti ẹ̀wọ̀dọ̀ ẹ̀, àwa ń jiyàn. Gbogbo àwọn àáfàá yẹn náà, ọ̀dọ́ ta lọ́lọ́run náà ranjú mọ́. Gbogbo àwọn wòlíì náà, wọ́n yá abẹ́lẹ́ ń gọ́. Gbogbo bọ́yẹ máa ń dánu fún wa ní ṣọ́ọ̀ṣì, wọ́n yá abẹ́lẹ́ ń gọ́. Àárí kankan nù wọn kó lóun máa lọ sí sàárè Mohbad. Gbogbo àwọn bàbá wọn níbi àwọn tó máa ń gbóògùn wá sórí TikTok, àárí kankan nù wọn tó máa ń lọ ṣoògùn lọ, tó máa ń lọ fi oògùn ṣe competition lọ́dọ̀ ọba Solomon, àárí kankan nù wọn, àárí kankan. Àní kẹ́ ẹ ṣe, àní kẹ́ ẹ jí, ṣùgbọ́n kí ẹ tiẹ̀ gbèsè ẹni tí Ọlọ́run fẹ́ fún ṣe yìí, kẹ́ ẹ gbèsè lẹ́yìn wípé kọ́lọ́run dojú ẹ̀san kan tó dùn jù nìyẹn. Imagine kí Mohbad jí, imagine kí Mohbad jí padà. Ah, màmá ṣe party o. Ah, màmá ṣe party ńlá o. Ká tiẹ̀ dánwò. Yorùbá ló ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ìmí inú wa gan, inú ẹlòmíì dùn sí inú ẹlòmíì, because tí inú ẹ̀ bá dùn sí nígbà tá a rí èèyàn tọ́lọ́run fún ní ìgboyà, kó tiẹ̀ wá mọ̀ ṣe, ó gbìyànjú, ó yẹ ká kọ́kọ́ patẹ́ fún un. Káwọn wòlíì dìde kán gbèsè lẹ́yìn, káwọn àáfàá dìde kán gbèsè lẹ́yìn, ntán tán tí ò ṣe náà rán kiri. Kí wàá ní gbogbo ẹnu tẹ̀ ń lé fún wa? Kẹ́tì ẹ̀ dánwò, kò sí tọ́lọ́run ò lè ṣe. Bọ́lọ́run ló pa ẹ jẹ́ abọ́lọ́run yẹn náà sọ̀rọ̀, ẹ bá ń bá a sọ̀rọ̀ pé ìwọ Ọlọ́run, eléyìí tó pa yìí, àwa nífẹ̀ẹ́ sí, ànífẹ̀ẹ́. A mọ̀ pé gbogbo nǹkan ló lè ṣe, ìwọ ló ní agbára, ìwọ tó bá wù ọ́ ló lè ṣe. Ṣùgbọ́n o ti fún àwa náà lágbára, o ti fún wa ní choice, o ti ní ká béèrè, à ń béèrè lọ́wọ́ rẹ. Eléyìí à nífẹ̀ẹ́ sí. Kò sí ìjọ tó ní kán gbàwé ọjọ́ 7, kò sí àwọn aláàfáà tó ní kán ṣe títa ọjọ́ 7, kò sí omi ìhàntú, kò sí kankan pé ẹ tiẹ̀ bá ń gbómi ìhàntú, ẹ jẹ́ àdálé lórí kẹ́ẹ̀tì ẹ̀ dán wò. Ìbẹ̀rù ò jẹ́ ìbẹ̀rù. Bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn tó Nàìjíríà, bá a ṣe ṣẹ̀sìn tó, èmi náà wà lára yín. Àtúnwárí èèyàn kan ṣòkòtò ń jábọ́, àtúnwárí odidi èèyàn kan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ mọ́kàn kúrò nídìí DNA o. Nǹkan méjì ní ìbá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Bóyá ru Prophet Owótómi, bóyá kò sì tí ì sinmi, bàbá yẹn sì ń jáde wípé kán gbé wá, kán jẹ́ kó ń fojú rí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní ká mọ àwọn tó ṣiṣẹ́ burúkú yìí, kojú wọn jà. Kò ní jù báyìí lọ lórí ètò lẹ́ni o. Ẹ má bínú pé ohùn mi le, torí kò wù mí kí n ṣètò. Mo wá sí area mi, àbẹ́tẹ̀ mi ni mo wá, tèmi náà ní kí n wá ṣeré pẹ̀lú àwọn tèmi. Bàbá tún débẹ̀ yẹn sìn, ọ̀rọ̀ Mohbad ní gbogbo àmà máa sọ. Ọ̀rọ̀ Mohbad ni, ọ̀rọ̀ Mohbad, Mohbad, Mohbad. N ò tí kò tiẹ̀ sí nǹkan kan, wọn ò mọ nǹkan kan ò wá sórí mi mọ́.
Jọ̀rọ̀ bọ̀bọ̀ yìí lọ. Ẹ jẹ́ kí Prophet Ewutomi, ẹ jẹ́ kó rí o, ẹ jẹ́ kó rí, ẹ jẹ́ kó rí, ẹ jẹ́ kí Prophet Ewutomi rí. Ẹ̀yin èèyàn náà, ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀. Ẹ má kàn jẹ́ ká ẹ bá alálà ń fẹ́ kí Ọlọ́run bá wa ra padà. Ìtumọ̀ ẹ̀ nípa ànígbàgbọ́. Ẹ jẹ́ káwọn prophet yẹn dẹ́ sọ fáwọn churches, ẹ sọ fáwọn pastor in church pé pastor kan máa lóun fẹ́ jí pastor. Ẹ ṣe yín náà, ẹ ṣe contact pastor yẹn. Ẹ sọ fáwọn wòlíì yín, ẹ sọ fáwọn àfáà yín, kí gbogbo àfáà gbogbo Nàìjíríà, gbogbo wòlíì Nàìjíríà, gbogbo àwọn adáhunṣe Nàìjíríà, gbogbo wọn jáde sẹ́ẹ̀kan náà kán ní ikú ọmọ tán tiẹ̀ ń pariwo yìí, àwọn náà fẹ́ gbégbèsè, àwọn òrówó fẹ́ bí ẹ̀, àwọn orí nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run fún àwọn láṣẹ. Àwọn àfáà kan wà tán kì í rọrùn tán bọ́ Ọlọ́run sọ tó sì ń rí bẹ́ẹ̀. Ẹ jáde ta, ẹ mọ́ ni ó kàn yín. Ọ̀rọ̀ tó bá ojú tó bá imú ni. Justice for Mohbad, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, torí àwa kọ́ là ń ṣe. Tó bá jẹ́ ti Nàìjíríà ni láti gbàgbé ẹ̀ tipẹ́. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ wípé kì í mọ̀ ṣe Fẹlá là ń sọ, Mohbad mọ̀ ṣe Fẹlá. Tó bá ń dárúkọ 10 biggest musician ní Nàìjíríà nígbà tó wà láyé, wọn ò ní dárúkọ Mohbad o, wọn ò lè dárúkọ Mohbad. Àwọn ọ̀gá ẹ̀ gan tó wà ní industry, ẹ̀yìn wọn tó bá ní pé kán bóyá wọ́n ti ẹ̀ dàgbà, wọ́n wá lọ síbi àgbà ń rè ká ní láwọn tó pa ẹ̀ náà, láwọn ọ̀gá ẹ̀ yìí, ṣé wọ́n lè sin wọn báyìí? Ṣé wọ́n lè gbọ̀rẹ̀gẹ̀ báyìí? Gbogbo career Marlians látìgbà tó ti ń ṣe music, owó tí Mohbad pa lẹ́nu ìgbà tó kú yìí, lẹ́nu ọ̀sẹ̀ mélòó kan tó kú yìí, ó ju gbogbo owó tán ti ń pa lọ láyé wọn, àtògùn olóró tán ṣe àti gbogbo ẹ̀, ó jù lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa fi léyìí ṣe lọ. Ẹ ṣé tẹ́ bá mi dá sí program lálẹ́. God bless you. Ẹ̀mí mọ̀ pé Ọlọ́run á ṣe ìdájọ́. Ọlọ́run ló ń ṣe, kì í ṣàwa, ó kàn ń fún wa sọ ni. Ọlọ́run dẹ̀ ṣe máa ṣe náà rèé. Tán tiẹ̀ bá invite àwọn lọ́ba lọ́ba tán náà mọ̀ sí yẹn, kí ni ọmọ yẹn ṣe fún yín? Kí lọmọ yẹn ṣe fún yín? It is well. Thank you so much. Tàwọn tá à ń fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad, Ọlọ́run á jẹ́ kí a rí ìdájọ́ òdodo, torí ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń retí pé wọ́n máa dànù ni, wọ́n máa dànù ni. Ọlọ́run á fún wa ní ìdájọ́ òdodo, torí ìdájọ́ òdodo là ń fẹ́ fún Mohbad. Ọ̀nà tó dẹ̀ lè gbà, tó lè gbà rí náà rí. Gbogbo àwọn tèmi tá a jọ fẹ́ jókòó gan-an, owó wọn ti lọ. Kódà o, jẹ́ ń wo bóyá mo lè rí kíní ní other side ńbẹ̀. Ẹ̀yin èèyàn mi, a sọ̀rọ̀ lọ́la, a tún ṣe fídíò mi. Bàbá ṣe ń gbọ́, a náà máa ṣe analysis lórí ẹ̀, torí analysis yẹn máa jẹ́ kí nǹkan yé èèyàn, torí tí ò bá ti yé wa, gbogbo á kàn wọn sọ̀rọ̀ náà ni, á kàn wọn bú gbogbo wọn náà ni. Ìyàwó ẹ̀ ṣe kinní kan, ìyá ẹ̀ ṣe kinní kan, àbúrò ẹ̀ ṣe kinní kan. Ẹ̀ máa wọn cousin ẹ̀ náà tó sọ̀rọ̀, wọ́n ní wọ́n yín orí ẹ̀ pé di tán ṣe sáré lọ sí nìyẹn, pé kinní kan fẹ́ mọ jáde lọ́rùn ẹ̀, pé tán bá tètè sin báwọn, pé yóò pa gbogbo àwọn ní kinní yẹn ó ràn. Imagine, imagine oríṣiríṣi cousin, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà tán wà ńbẹ̀ nígbà tí gbogbo kinní ìṣẹ̀lẹ̀ báyìí. Mo lérò pé àwọn ọlọ́pàá, torí lóòótọ́ tán bá ń ṣèwádìí, àìkàn ní ìgbàgbọ́ nínú ìwádìí ọlọ́pàá wa ni. Tán bá ń ṣèwádìí lóòótọ́, kò yẹ ká sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, àwa náà mọ̀ tàn mọ́lẹ̀ sí, torí bá a bá sọ, àwa náà mọ̀ tàn mọ́lẹ̀ sí, torí bá a bá sọ, àní sí yé síra wa ń yè, a fi ń síra wa ń yè ní bá a ṣe ń sọ yìí. Ìwọ sọ tiẹ̀, mi ó sọ, kákan mọ́ sọ ohun tójú wa ò rí ni, torí ẹ̀ lè gbọ́ lẹ́nu mi. Gbogbo ilé tí mo sọ lé ní ìsìn, ẹ̀ lè gbọ́ bí tí mo ti sọ pé kì í ṣọmọ Mohbad. Ká ní bí ṣe ń sọ náà nìyẹn, ká ní kì í ṣe àbí. So ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún wa ṣe o. Kí jí Mohbad mọ́ ti rest báyìí, kó má rest, kò tí ì lè rest báyìí. Gbẹ̀yìn tẹ̀ ní kó lọ, kí ni kó lọ rest ṣe? Kí ni kó máa rest ṣe? Kí ni kó lọ, kí níbo? Láàrin àwọn àgbàlagbà ló máa ń rest. Àgbàlagbà ló máa ń rest. Ibi tó bá dé ọ̀run, ibi tó ń lọ yẹn, ọ̀dọ̀ àwọn àgbàlagbà ló máa wà. Gbogbo ọmọ kékeré tó bá ti kú láìtọ́jọ́, wọn ń rest, wọ́n ń rest. Ẹ má, ẹ jọ̀ọ́ o, kò tí ì lè rest o, kò tí ì lè rest. Mohbad ò tí ì lè, kò tí ì lè, wọn ò tí ì lè gbà lọ́rùn, kò tí ì lè wọlé, tó ló ṣeé ṣe kó padà.
Kò tí ì lè wọlé o, kò tí ì lè wọlé. So Ọlọ́run á fún wa ní ìdájọ́ ìṣe o, á dẹ̀ jẹ́ kí Mohbad ní justice, so that nǹkan tó máa ń jẹ́ kí ọkàn tiẹ̀ náà balẹ̀ nìyẹn wípé, ah, ó dà ibi tóun ti ṣe dé yìí náà, ó fẹ́ settle everybody kó tó lọ ni. Ó fẹ́ settle ọmọ, ó fẹ́ settle bàbá, ó fẹ́ settle ìyá. Èèyàn mélòó ló ń fún lówó bẹ́ẹ̀ yẹn lẹ́yìn ìgbà tí wọ́n bá kú tán? Èèyàn mélòó ló ń fáwọn ẹbí ẹ̀ lówó? Spirit bọ̀bọ́ yẹn strong, ẹ gbàgbé. Ìmọ́lẹ̀ gidi bó ṣe pera ẹ̀ ní ìmọ́lẹ̀ ni ìlérí, promise. Wọn kàn jẹ́ kí ìlérí yẹn ṣẹ ni bẹ́ẹ̀ tó dẹ̀ máa ṣẹ. Ìyá wa kan náà sọ ọ́ ló lóun padà bọ̀, àmọ́ retí, àmọ́ wò. So ẹ̀yin tèmi, God bless you. I see you some other time. I love you. Ọlọ́run á dùn gbogbo wa nú lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run á ṣàánú fún gbogbo àwọn tí èṣù dẹ̀ ń lò, táwọn ọ̀tá yẹn táwọn náà kó síta, tán ní kán máa wá da àárín irú, kán máa sọ ọ̀rọ̀ tí ò bá kùn gbé, kán máa wọ́n kán sponsor wọn. Ìmíì ti gbowó, ìmíì èèyàn ẹ̀ kan náà gbéṣẹ́ fún wọ́n jọ wà ń bẹ̀ ni pé ó yá, ìwọ ló máa ṣiṣẹ́ yìí, lọ sọ̀rọ̀ báyìí. Ẹ̀dẹ̀ mọ̀ pórí íńtánẹ́ẹ̀tì, àwọn ọmọ Nàìjíríà like religion. Tó bá ti fi religion wọlé sí wa, wọ́n ti lo gbogbo ọ̀nà, wọ́n ti gbìyànjú gan lórí ọ̀rọ̀ Mohbad yóò ẹ̀ mọ́ ni o. Wọ́n ti lo gbogbo ọ̀nà, wọ́n fẹ́ lo religious wọlé sí wa lára ni. Ó yẹ mi wọ̀n ìgbà tí wọ́n gbaṣẹ́ ìránṣẹ́ tó di wípé wọ́n ń rí Mohbad, wọ́n ń bá òkú sọ̀rọ̀ instantly. Ó yá, bá ń gbé báàgì, jẹ́ ń bẹ́ẹ̀ gbé báàgì yín. Ah, odidi artist, odidi ẹni táwa ń pọ́nlé, Mohbad ni ó ń gbé báàgì èèyàn kan kiri. Ah, wọ́n máa wọ́ Mohbad ńlẹ̀ o. Lójú ayé ẹ̀ gan, òun ò rò pé ó gbé báàgì, òun ò rò pé ó gbé èèyàn kan gbé báàgì kiri rí, tó wá dìgbà tó wá di kinní sìn, ah, ni wọ́n á ń gbé báàgì kiri lójú àlá àbí lójú ràn. Ah, Ọlọ́run o, kọ́mọ àní tíyà ńlá bá jẹ ni kékeré a máa, tíyà ńlá bá gbé ni sánlẹ̀, kékeré máa ń gorí èèyàn. Imagine, wọ́n dẹ̀ ta fẹ́yìn ọmọ Nàìjíríà náà, ẹ̀dẹ̀ kó jẹ́, ẹ̀dẹ̀ kó jẹ́. Ah, Ọlọ́run á máa pèsè owó fún yín Nàìjíríà o. Àìlówó lọ́wọ́ yìí ó dá nǹkan lẹ̀ o. Ìyẹn náà ṣe ń fọ̀bọ́ lọ yín tẹ́ ń ra àwọn olówó kéékèèké, àwọn olówó ẹ̀jẹ̀, tẹ́ ń celebrate àwọn olówó ẹ̀jẹ̀. Wo jákè mi kọjá o. Tẹ́ ń celebrate àwọn olówó ẹ̀jẹ̀. Ọlọ́run á pèsè fún gbogbo ojú tó ń wò mí yìí o. Ẹ lówó, ẹ lọ́lá o. Bó ṣe ìlú òyìnbó lẹ fẹ́ wá, ẹ wá o. Ẹ má jẹ́ kán rán yín jẹ, ẹ rẹ́ yín jẹ o. Ntọ́ tó ń lé ọ̀pọ̀lọpọ̀ wá kiri nìyẹn o. Ẹ lè rẹ́ mi jẹ. N tó ń lé wá kiri kì í sọ̀rọ̀ owó. Àwa ọ̀pọ̀lọpọ̀ wá wà òkè ní Nàìjíríà o. Gbà wọn àwọn alágbára yẹn wọ́n á fọwọ́ lágbára lójú. N tó mọ́pọ̀lọpọ̀ wa jókòó sílùú òyìnbó nìyẹn o, pé à ibi ìṣì wà civil díẹ̀, ibi ó tiẹ̀ ṣe wà sí, ó sì dáa díẹ̀. It is well. Wọn àkọgbọ àmọ́ ṣe o, torí Mohbad gbìyànjú o, omi ló pọ̀ jọkà lọ o. Kò sálábàárò, àárín ọ̀tá gidi ló wà ní o. Ọ̀tá wájú, ọ̀tá lẹ́yìn, ọ̀tá láàárín, ọ̀tá lókè, ọ̀tá ńsàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu bú ẹ kò ṣe kinní kan kó níyà náà, tíyà ò bá mọ ibi tó máa tọ̀ ń kọ́, kíyà ẹ dúró tì í. Eléyìí dẹ̀ jẹ́ ẹ̀kọ́ ńlá fún gbogbo ẹ̀yin tí ẹ kàn máa ń da ọmọ lẹ̀, tẹ́ ẹ máa ń da ọmọ lẹ̀ torí pé ìwọ àtìyàwó ẹ jà, wàá kàn kó ọmọ lẹ̀, ò ní rántí ọmọ mọ́, ò ní rántí ọmọ, ò fowó ránṣẹ́. Àti ẹ̀gbọ́ tó bá tiẹ̀ ń fowó ránṣẹ́, ṣówó nìkan náà fi ń tọ́jú ọmọ ni? Ọkùnrin ló dẹ̀ máa ń ṣe kinní yẹn jù. Á dọ́mọ́lẹ̀, á rìn lọ bí orí tán sangi. Ó dẹ̀ fẹ́ kú kó lọ́la. Kí ló wá ń bímọ lẹ̀ fún tó lè tọ́jú wọn? Àbí tó bí wọn tán torí pé wà àtìyàwó ẹ ti dàrú, wọ́n ń fìyà jẹ àwọn ọmọ ẹ̀. Ṣé bàbá yẹn lè, bàbá Mohbad lè gbádùn ayé ẹ̀ mọ́? Kán donate 50 million, 100 million fún lóṣooṣù, ṣó lè gbádùn ayé ẹ̀ mọ́? Ẹ́ wo, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Ẹjọ́ sọ program a máa dúró de kíní àdèmọ. Àwa náà dẹ̀ etí lé etí ọba ńlé, etí ọba lóko.
Gbogbo ntẹ́yìn tẹ́ bá kàn fi ti gbọ́, tẹ́ ẹ wò dáadáa, àwa máa gbé wá, á treat ẹ̀, á ṣe analysis ẹ̀, torí ibi tí Ọlọ́run fà wá sí nìyẹn. Á ṣe analysis lórí ẹ̀. God bless you o. Gbogbo ojú tó ń wò mí, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ọmọ lẹ́yìn náà sì jẹ́ lọ́dọ̀ àwọn òbí yín. Wọ́n ní gbé yín sí o, wọ́n ní gbé mi náà sí, à ní gbọ́mọ sí. Gbogbo àwọn tó dẹ̀ kàn, Ọlọ́run bá tù wọ́n nú, á dẹ̀ fojú aṣebi hàn, á dójú tì wọ́n. Jésù Olúwa wa, àmín. Ẹ jọ̀ọ́ o, Prophet Ẹwàtómi yẹn, gbogbo ẹ̀yin pásítọ̀ wa Nàìjíríà, gbogbo ẹ̀yin àáfà láàfà, gbogbo ẹ̀yin bàbá onímọ̀lẹ̀ ọlọ́sàn yìí pátápátá, ẹ bá wa ṣùrùbọ Prophet Ẹwàtómi o, kẹ́ bá wa jí Mohbad o, ẹ jí Mohbad.